Àṣírí tí Bíọ́lá Adébáyọ̀ mà tún tú nípa ìgbéyàwó rẹ̀ yìí ga o. Èyí lohun tó ṣẹlẹ̀ láàrin Ìyábọ̀ Òjó àti Fúnkẹ́ Akíndélé lẹ́yìn tí wọ́n ti Tanzania dé. Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Madam Sajẹ onítìátà? Ǹjẹ́ ẹ ti gbọ́ ohun tí Jùmọ̀kẹ́ George ṣe lẹ́yìn ilé àtilẹ̀ pẹ̀lú mọ́tò tí wọ́n fún un? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àfìgbà táwọn èèyàn tọwọ́ bọ òṣèré ilé wa lẹ́gẹ́lẹ́gẹ́ tí ò fẹ́ràn wàhálà ní Bíọ́lá Adébáyọ̀ lẹ́nu tó fi sọ àwọn ohun tí ò fẹ́ sọ nípa ìgbéyàwó rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Àwọn kan ni wọ́n fẹ́ pin òṣèré yìí lẹ́mìí o. Ojoojúmọ́ ni wọ́n fi ń tọrọ owó lọ́wọ́ ẹ̀, tó sì ń sọ fún wọn pé òun pàápàá kò lówó lọ́wọ́, káwọn èèyàn yéé tọrọ owó lọ́wọ́ òun. Ó láwọn èèyàn ni wọ́n ń fowó náà ṣàánú fáwọn tí wọ́n ń la àwọn ìpèníjà kọjá, kì í ṣe pé òun gbé owó síbì kan. Òṣèré náà ṣàlàyé pé àwọn èèyàn kì í mọ̀ pé oníkálukú ló lóhun tó ń là kọjá, oníkálukú ló lóhun tó ń ró mábẹ́ aṣọ. Ó lóun náà nípèníjà tòun tóun ń là kọjá, tóun sì pinnu láti gbé àgbélébùú òun láì sọ fẹ́nikẹ́ni. Ṣùgbọ́n nítorí àbíní tún bíni, abèrè tún béèrè tí kì í jẹ́ ká fọmọ àbúrò ṣọmọ ló jẹ́ kóun bọ́ síta láti sọ̀rọ̀ nípa ohun tóun ń là kọjá, nítorí òun kò fẹ́ kí wọ́n bá òun tún ìtàn náà kọ. Òun ò sì fẹ́ kí wọ́n máa gbé ohun tí ò ṣẹlẹ̀ kiri nípa ìgbéyàwó náà, nítorí àwọn kan lè máa béèrè pé kí ló dé tóun kò ṣe gbé fọ́tò ọkọ òun jáde láyàjọ́ ọjọ́ ìbí ẹ̀. Bíọ́lá ní pẹ̀lú bóun ṣe jáde láti sọ̀rọ̀ náà, ọ̀rọ̀ tí ò dáa làwọn kan ń sọ nípa òun, tí wọ́n sì ń fi ìṣẹ̀lẹ̀ náà bú òun. Bíọ́lá ṣàlàyé pẹ̀lú ìtara pé ẹ jọ̀wọ́, èèyàn lèmi náà, èmi náà ń pa gbogbo ohun tó ń ṣe mí mọ́ra ni. Lọ́jọ́ wo lọ́hùn tí mo sọ̀rọ̀ ń pa ìgbéyàwó mi, nítorí mi ò fẹ́ káwọn èèyàn sọ ìtàn ara mi fún mi. Ìdí tí mo fi bọ́ síta láti sọ ọ́ nìyẹn. Bí mi sì ṣe máa ń ṣe nǹkan mi nìyẹn o. Mo máa ń wá síta wá sọ̀rọ̀ kí wọ́n tó wá sọ nǹkan tí ò ṣẹlẹ̀, tàbí kí n tó máa gbọ́ nǹkan tó máa bà mí nínú jẹ́. Ṣùgbọ́n mi ò mọ̀ pé ẹ tún máa fi ọ̀rọ̀ náà padà bà mí nínú jẹ́ ni. Ìdí tí mo fi jáde nìyẹn. Nítorí ọ̀pọ̀ èèyàn ni wọ́n ń bi mí pé ó ò gbàwòrán ọkọ rẹ jáde ni, ó ò gbọ́kọ rẹ jáde fọ́jọ́ ìbí rẹ ni. Mo sì mọ̀ pé lẹ́yìn ìyẹn lọ́jọ́ yẹn, oríṣiríṣi nǹkan ló máa jáde ló jẹ́ kí n sọ. Mi ò bá má ti sọ nǹkan kan. Ẹ lu ọ̀rọ̀ náà lòdì sí mi náà ni, ẹ sì fi ń bú mi. Kódà kó tó di pé mo gbé ọ̀rọ̀ náà jáde, mo ti sọ fọ́kọ mi pé mo máa gbé ọ̀rọ̀ tí mo kọ náà jáde. Ó mọ̀ pé mo máa gbé jáde káwọn èèyàn lè mọ ohun tó ń lọ láàrin wa. Kì í ṣe pó bá a lójijì tàbí pó jẹ́ tòtò sí i. Ṣùgbọ́n pẹ̀lú ohun gbogbo tó wá ti ìdí ìgbésẹ̀ tí mo gbé yìí yọ náà, mo fògo fọ́lọ́run o. Ó mọ̀ pé mo fẹ́ gbé jáde. Mo ti sọ fún un. Mi ò sì gbé jáde láti bà á lórúkọ jẹ́. Mi ò tiẹ̀ lè bà á lórúkọ jẹ́. Ṣé bọ́kọ mi ni, ó sì jẹ́ bàbá ọmọ mi. Òun pàápàá mọ̀ pé mi ò kì í ṣẹni tí wọ́n ní mo jẹ́. Ṣùgbọ́n Ọlọ́run pàápàá mọnú oníkálukú. Ọlọ́run mọ ọkàn gbogbo wa. Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run wà o. Ọlọ́run tó rínú, tó ròde, kó san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Kó san mí lẹ́san. Gbogbo ìwà tí mo hù pátápátá, kó fi san mí lẹ́san. Tẹ́ ẹ bá béèrè nǹkan tí mi ò bá lè ṣe, tẹ́ ẹ bá béèrè nǹkan tí mo bá lè ṣe, màá ṣe é. Tí mi ò bá lè ṣe, ẹ má kà sí ẹ̀ṣẹ̀ fún mi. Ẹ má wàá torí ẹ̀ kẹ́ ẹ máa lọ sórí ayélujára kẹ́ ẹ máa lọ sọ̀rọ̀ aburú nípa mi. Ọlọ́run á dáa fún yín o. Mi ò gbẹ́kẹ̀lé nǹkan kan. Ọlọ́run nìkan ni mo mọ̀. Ọlọ́run á sì jà fún mi. Tẹ́ ò bá gbàgbé, pẹ̀lú bí gbogbo èèyàn ṣe ń bó òṣèré yìí dárò tí wọ́n sì ń sọ̀rọ̀ ìmúlọ́kànlé fún un, níṣe ni òṣèré ẹgbẹ́ ẹ̀ Lizzy Anjorin bọ́ síta tó sì wo obìnrin lẹ́gẹ́lẹ́gẹ́ tí ò fẹ́ràn wàhálà yìí tuurutu. Ẹ̀ṣẹ̀ tí Bíọ́lá ṣe Lizzy Anjorin tó fi ń bú tó sì ń fi ṣe yẹ̀yẹ́ lórí ohun tó ṣẹlẹ̀ sí ìgbéyàwó rẹ̀ yìí, ó ní bó ṣe gbé Ìyábọ̀ Òjó wá sórí ètò rẹ̀ nínú oṣù kínní ọdún yìí. Lásìkò ìfọ̀rọ̀wérọ̀ náà ni Bíọ́lá bi Ìyábọ̀ ní àwọn ìbéèrè kan, pàápàá ohun tó fàjà láàrin òun àti Lizzy Anjorin. Àṣé òṣèré tó tún máa ń talé àtilẹ̀ yìí ti ní àwọn òṣèré ẹgbẹ́ méjèèjì sínú lórí ìfọ̀rọ̀wérọ̀ náà. Àǹfààní yìí ló sì ló ń gbà tí ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ sí Bíọ́lá wáyé, níbi tó ti kéde pé òun àti ọkọ òun ti ṣe gàyà fúnra wọn. Ní Lizzy bá bẹ̀rẹ̀ sí pé Bíọ́lá ní Dr. Dálémoṣú. Inú ọ̀pọ̀ èèyàn ni kò sì dùn sí ohun tí òṣèré yìí sọ. Wọ́n ní wàhálà ilé ọkọ kì í ṣe ohun tí wọ́n máa fi ń gan èèyàn. Bákan náà ni ẹ̀gbọ́n ọkọ òṣèré yìí náà jáde lásìkò ìgbà náà tó ń sọ̀rọ̀ láti fi gbè sẹ́yìn àbúrò rẹ̀, ìyẹn ọkọ Bíọ́lá. Ṣùgbọ́n Bíọ́lá ti jáde pẹ̀lú ìgboyà o pé kọ́lọ́run san ẹ̀san gbogbo ohun tí òun ṣe fóun. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n tiẹ̀ ti ń gbà níyànjú pé kò nílò láti dẹnikẹ́ni lóhùn. Wọ́n ní Ọlọ́run kò ní padà lẹ́yìn rẹ̀, ikú ò sì ní pa ọmọ tó bí náà. Èyí lohun tí Jùmọ̀kẹ́ jọ sọ lórí ilé àtilẹ̀ pẹ̀lú mọ́tò tí wọ́n fún un. Òwe Yorùbá kan ló sọ pé ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́, ó dàbí ìgbà tọ́lọ́ṣà kóni lẹ́rù lọ ni.
Èyí ló dífá fún àgbà òṣèré ilé wa tó jáde pé kọ́mọ Nàìjíríà gbà wọ́n kóun nílò ìrànlọ́wọ́ láìpẹ́ yìí, táwọn ẹlẹ́yinjú àánú sì dìde ìrànlọ́wọ́ fún Ọlájùmọ̀kẹ́ George. Lẹ́yìn ìrànlọ́wọ́ ilé, ilẹ̀ àti mọ́tò tóbìnrin náà rí gbà, ìyá yìí ti jáde láti fẹ̀mí ìmoore rẹ̀ hàn sí gbogbo ọmọ Nàìjíríà nílé lóko àti lẹ́yìn odi tí wọ́n ṣùgbà rẹ̀. Nínú ọ̀rọ̀ kan tí obìnrin yìí gbé jáde ló ti kọ pé, mo wá síbí lónìí láti fún ẹlẹ́dàá mi tó ní ẹ̀mí mi ní gbogbo ògo, ọlá àti ìyìn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níbi tó ti mú mi bọ̀, ibi tó mú mi dé báyìí àti ibi tó ń mú mi lọ. Mo fògo fún inú ọlá ńlá rẹ̀ nítorí òun nìkan ló tó láti gba gbogbo ògo. Mo yìn ín torí pé ó ń gbọ́, ó sì ń dáhùn àdúrà. Lórí eékún mi ni mo ti ń dúpẹ́ gidigidi lọ́wọ́ gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọwọ́ bàpò yín, tẹ́ ẹ sì rí i pé ìgbésí ayé mi àtàwọn ọmọ mi yí padà sí rere láàrin àsìkò péréte. Mo dúpẹ́ pé ẹ gbọ́ Ọlọ́run láàyè láti lò yín nú omijé mi nù. Mo dúpẹ́ pé ẹ gbọ́ Ọlọ́run láàyè láti lò yín láti nu omijé mi nù, tẹ́ ẹ sì tún mú ẹ̀rín padà sí ẹ̀rẹ̀kẹ́ mi. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ mú kí eléyìí ṣeé ṣe, ẹ ò ní ṣaláìní, èyíkéyìí inú yín ò ní sọmọ nù. Ikú òjijì ò ní gba àwọn tẹ́ ẹ fẹ́ kúrò lọ́wọ́ yín. Gbogbo yín lẹ̀mí yín máa gùn láti ká, tẹ́ ẹ sì jẹ èso gbogbo ohun tí ẹ ṣe làálàá fún ní gbogbo ọjọ́ ayé yín. Ìbànújẹ́ ò ní dàpọ̀ mọ́ ayọ̀ fún yín. Ọlọ́run wa jẹ́ Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀, yóò fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò fún yín ní àìmọye ọ̀nà. Ní ọjọ́ ogbó yín, ẹ ò ní mọ ìnira, ẹ ò sì ní ṣiṣẹ́ fún ọmọ ẹlòmíì jẹ. Ọlọ́run yóò sì bá gbogbo àìní yín pàdé. Sí Bíọ́lá Adébáyọ̀, mo dúpẹ́ fún irú ẹni tí o jẹ́. Mo dúpẹ́ pé o kò kọ̀ mí sílẹ̀ nígbà tí mo nílò rẹ jùlọ. Mo dúpẹ́ pé o gbọ́ Ọlọ́run láàyè láti lò ọ́ láti tún ìtàn mi kọ gẹ́gẹ́ bí áńgẹ́lì tó yí ìtàn mi padà sí rere. Mo dúpẹ́ pé o lo ètò rẹ láti mú ohun tó dàbí pé kò ṣeé ṣe lójú èèyàn tó wá ṣeé ṣe lójú Ọlọ́run. Mo dúpẹ́ pé o rin ìrìn àjò náà pẹ̀lú mi. Bó tilẹ̀ jẹ́ pé o ní àwọn ìpèníjà tiẹ̀ náà, mo gbàdúrà pé Ọlọ́run tó máa ń san oore fún ni yóò san fún ìwọ náà gẹ́gẹ́ bó ti tọ́ àti bó ṣe yẹ. Láti ẹnu rẹ sí etí Ọlọ́run, gbogbo àdúrà rẹ ni Ọlọ́run yóò gbọ́. O ò ní dá nìkan wà. Ọlọ́run yóò bójú wolẹ̀ láti òkè, yóò nu gbogbo omijé tiẹ̀ náà nù, yóò sì fún ọ ní gbogbo ìfẹ́ ọkàn rẹ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Nígbàkigbà tẹ́ ẹ bá ti ń ké pe Ọlọ́run, yóò máa dáhùn àdúrà yín ní kánkán. Mo dúpẹ́ púpọ̀ o, mo mọ̀ lóore. Báyìí ni òṣèré yìí kọ ọ̀rọ̀ ìdúpẹ́ náà láti fẹ̀mí ìmoore rẹ̀ hàn sí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n dáwó fún un àti Bíọ́lá tí Ọlọ́run lo ètò rẹ̀ láti gbé wá sórí ayélujára tó sì mú kí gbogbo nǹkan náà ṣeé ṣe. Ní báyìí, Ọlọ́run ti nu omijé ìyá yìí nù, ó sì ti dá ìkólọ rẹ̀ padà pẹ̀lú bí ọmọ rẹ̀ ṣe padà wá sílé, táwọn ẹlẹ́yinjú àánú ọmọ Nàìjíríà sì dáwó tí wọ́n fi ra létí akọ̀ròyìn wá gbọ́ pé fẹ́rẹ̀ tó mílíọ̀nù lọ́nà 150 náírà, 155 million, tí wọ́n sì tún ra mọ́tò fún un. Bẹ́ẹ̀ nílé iṣẹ́ kan tó ń talẹ̀ náà tún fún ní ilẹ̀ plọ́ọ̀tì kan. Níṣe ni gbogbo àwọn tí wọ́n gbóhun tí Jùmọ̀kẹ́ George ń kọ́ kíkú oríire, tí wọ́n sì ń gbàdúrà pé ogun tọ́lọ́run ti bá a ṣẹ́ kò ní gbérí mọ́ láéláé. Ṣẹ́yìn náà ti gbóhun tó ṣẹlẹ̀ sí Madam Ṣàjẹ́ onítíátà. Bára alẹ́ ẹni bá lẹ́nu, àfi kéèyàn náà lẹ́sẹ̀ lòṣèré ilé wa tó ti dàgbà, ṣùgbọ́n tí ò fẹ́ gbà fáwọn ọmọge tó wà níta tó sì máa ń ṣe bíi sísìn ní Fausat Balógun tí gbogbo èèyàn mọ̀ sí Madam Ṣàjẹ́ fọ̀rọ̀ náà ṣe. Kòkòkò làárọ̀ fàdí tí nìyá yìí ń sọ pẹ̀lú bó ṣe ń pariwo síta láìpẹ́ yìí pé kí gbogbo ayé gbọ́ o, káwọn olólùfẹ́ òun sì mọ̀ o, báwọn ọ̀bàyéjẹ́ kan ti jáde síta tí wọ́n gbé àwòrán òun sórí ayélujára tí wọ́n sì ń fi tọrọ owó. Ìyá yìí ní kí gbogbo èèyàn kíyèsára o, kò sóhun tó ṣe òun o, òun ò ṣàìsàn, òun ò sì béèrè ìrànlọ́wọ́ tàbí tọrọ owó lọ́wọ́ ẹnikẹ́ni, káwọn tí wọ́n bá rírù nǹkan bẹ́ẹ̀ má kọbi ara sí i. Nínú fídíò kan tí ìyá yìí ṣe ló ti ṣèkìlọ̀ náà tó sì ṣàlàyé báyìí pé ẹ káàárọ̀ o, níbi gbogbo tẹ́ ẹ bá ti ń wò mí, ṣé dáadáa lẹ wà? Àwọn kan ni wọ́n ń lo síìmù káàdì ìlú òyìnbó tí wọ́n gbé fọ́tò mi síbẹ̀ tí wọ́n fi ń béèrè owó. Ẹ jọ̀wọ́, nítorí Ọlọ́run, ẹ má dá wọn lóhùn o. Kódà aago 4 òru ni wọ́n pe ẹnìkan tí ẹnìyẹn sì pè mí pé àyà òun tiẹ̀ ti já, pé láago 4 kẹ̀, kí ló ṣẹlẹ̀ sí mi? Ẹ jọ̀wọ́, ẹ má jẹ́ kẹ́nikẹ́ni pè yín o. Mi ò béèrè owó lọ́wọ́ ẹnìkankan, mi ò tọrọ owó lọ́wọ́ ẹnikẹ́ni o. Kò sóhun tó ṣe mí, ṣáká lára mi dá o, mo wà kàńpé. Ẹ jọ̀wọ́, ojú ò ní tì yín, ẹ má jẹ́ kí wọ́n gbá yín o. Ọ̀nà tí wọ́n tún ń lò báyìí nìyẹn. Wọ́n gbé fọ́tò mi sí i, wọ́n sì lo síìmù ìlú òyìnbó nítorí wọ́n mọ̀ pé tí wọ́n bá lo ti Nàìjíríà, Ọlọ́run ti ń tú àṣírí wọn bí báyìí. Nígbà tí wọ́n lọ lo káàdì ìlú òyìnbó, ṣé ìlú òyìnbó ni mò ń gbé ni? Naija ni mo wà o. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Ohun tí obìnrin tó rẹwà dáadáa yìí kọ nìyí.
Èpè ràbàǹdẹ̀ ràbàǹdẹ̀ làwọn tó gbóhun tí Ṣàjẹ́ tí wọ́n tún máa ń pè ní Àbẹ̀ní tí ò lọ́gàá yìí sọ ń ṣẹ́, tí wọ́n sì ń sọ pé ikú kì í pẹ́ta lójúràn o, ikú kan ò ní pàbẹ̀ní Ṣàjẹ́, bẹ́ẹ̀ ni kò ní ṣàìsàn. Èyí lohun tó ṣẹlẹ̀ láàrin Ìyábọ̀ Òjó àti Fúnkẹ́ Akíndélé lẹ́yìn tí wọ́n ti Tanzania dé. Àgbo olórin ni Ebenezer Obey ló kọrin pé olówó ń ṣọ̀rẹ́ olówó, olòṣì ń ṣọ̀rẹ́ olòṣì. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ dà báyìí láàrin àwọn òṣèré ilẹ̀ wa méjì tó lórúkọ dáadáa ní Ìyábọ̀ Òjó àti Fúnkẹ́ Akíndélé. Lóòótọ́ ni páwọn méjèèjì kì í ṣọ̀tá ara wọn tẹ́lẹ̀, tí kì í bá sì ṣe pé wọ́n súnmọ́ra wọn náà ni Fúnkẹ́ Akíndélé ò ní fi gbogbo ohun tó ń ṣe sílẹ̀ kó gborílẹ̀-èdè Tanzania lọ láti lọ́ọ́ bá Ìyábọ̀ Òjó yayọ̀ àṣekágbá ìgbéyàwó ọmọ rẹ̀ tó wáyé ńbẹ̀ lọ́jọ́ 28 oṣù tó kọjá yìí. Gbogbo àtìlẹ́yìn tó tọ́ tó sì yẹ ló ṣe fún òṣèré yìí àtọmọ rẹ̀ lọ́hùn-ún. Ṣùgbọ́n dàbíi pé ìgbéyàwó ọmọ Ìyábọ̀ Òjó, ìyẹn Priscilla, ti tún fẹ́ mú kí àjọṣe tó wà láàrin Fúnkẹ́ Akíndélé àtòṣèré tí wọ́n tún máa ń pè ní Queen Mother yìí gbópọn sí i. Nígbà táwọn méjèèjì wà ní Tanzania ní Fúnkẹ́ Akíndélé ṣàkíyèsí pé fóònù Samsung Fold 6 ni Ìyábọ̀ Òjó ń lò. Níbẹ̀ ló sì ti béèrè pé kí ló dé tóun náà máa lo iPhone tóun ń lò tọ́pọ̀ àwọn òṣèré sì ń lò pàápàá. Ní Ìyábọ̀ bá lóun kò ní. Lójú ẹsẹ̀ ńbẹ̀ lòṣèré tí wọ́n tún máa ń pè ní Lefty yìí ti ṣèlérí póun máa ra fóònù náà fún Ìyábọ̀ àwọn bá ti délé kóun fi gbà sínú àwùjọ àwọn oní iPhone. Eré làwọn èèyàn pè é, àfi ńgbà tó dọjọ́ Ajé Monde ọjọ́ kẹsàn-án oṣù yìí tí Ìyábọ̀ Òjó gbé fóònù náà jáde níbi ayẹyẹ ọjọ́òbí ọmọbìnrin aránṣọ ìgbàlódé ní Veekee James, tó sì ń sọ pé ṣọ́rẹ́ tí yín lè ṣerú eléyìí fún yín, ọ̀rẹ́ mi talk and do, ìyẹn ọ̀rẹ́ ò wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ó ló ti fi fóònù ránṣẹ́ sóun, wọ́n ti gbé fóònù náà wá fóun o, iPhone Pro Max. Ibi àpèjẹ náà ló sì ti ń fi fóònù náà hàn gbogbo ayé tó ń dúpẹ́ lọ́wọ́ Fúnkẹ́ Akíndélé pé òun mọ rírì ẹ̀bùn iyebíye náà. Ń làwọn èèyàn bá ń sọ pé ọ̀rẹ́ Ìyábọ̀ Òjó àti Fúnkẹ́ Akíndélé ti tó fowó wọ̀ báyìí o.